Sunday Igboho ti sọ̀rọ̀ o, ọmọ Adéyẹmọ ti jáde, ó ti sọ̀rọ̀ lórí ìró ẹkùn security alert. Ọmọ Adéyẹmọ ti sọ̀rọ̀ tó ẹ jáde kẹwàá gbọ́ wíníwíní ọ̀rọ̀ tí olóyè Sunday Igboho ṣá sọ. Ẹ káàbọ̀ sórí ètò wa o, Anjọnú Ọmọ TV níjọ́, ojúlówó ọmọ kan ilẹ̀ Yorùbá. Ǹjẹ́ ẹ ti gbọ́ wípé olóyè Májàsọ́lá Adéyẹmọ Ìgbòho ṣá, bàbá ti jáde sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ìró ẹkùn security alert? Ṣé ẹ mọ̀ pé nínú fídíò tí mo ṣe kọjá, mo ní wọ́n ti fún olóyè Sunday Igboho láàyè àti dá sí ọ̀rọ̀ insecurity tó ń bẹ ní orílẹ̀-èdè yìí, nílẹ̀ Yorùbá pàápàá? Ọmọ Adéyẹmọ ti wá sọ̀rọ̀ lórí ẹ̀, tí mo tún sọ wípé olóyè Sunday Igboho ti mú 50,000, 50,000 àwọn ọmọ ogun jáde pé ó yá sẹ́ẹ̀, ogun ti yá o. Bẹ́ẹ̀ olóyè Sunday Igboho ṣì ń count o. Mo láyọ̀ láti sọ fún yín bẹ́ẹ̀ lórí ìró ẹkùn security alert kókó ló le. Bẹ́ẹ̀ ni ọmọ Adéyẹmọ ti jáde sọ̀rọ̀ lórí rẹ̀ pé kò ń ṣe nǹkan tí àwọn kọ̀ déédéé rò lórí ṣe o, rárá rárá rárá, wípé àwọn ṣe láti fi dáàbò bo ilẹ̀ Yorùbá, láti fi lé àwọn wèrè agbésùmọ̀mí kúrò lórílẹ̀ wa ni. Ìyẹn ní bàbá tó wá tẹ̀síwájú o, wọ́n ní kò ṣe nǹkan tí ò wà registered o. Kódà ààrẹ bàbá Tinubu gan ti bá wọn buwọ́ lù ú, ó ti fòǹtẹ̀ lù ú wípé ó yá, máa ṣiṣẹ́ ẹ lọ. Fúndìí èyí, any step tí ìró ẹkùn bá gbé, officially ni, nítorí pé ó ti lọ́wọ́ ìjọba nú. Bẹ́ẹ̀ olóyè Sunday Igboho wá ń rọ gbogbo ẹ̀yin alágbára tẹ́ ẹ ní agbára ńlẹ̀, tẹ́ ẹ mọ̀ nǹkan tẹ́ ẹ máa fi ṣe mọ́. Bàbá ní ẹ dákun, ẹ jájọ fọwọ́sowọ́pọ̀ o, ẹ má fi iṣẹ́ ìdá àwọn nìkan, nítorí pé ọ̀pọ̀ èrò ló ń jẹ́jọ̀ mọ́ ká fọwọ́ wẹwọ́ báyìí lọ́wọ́ fi ń mọ́, láti lè lé àwọn agbésùmọ̀mí kúrò lórílẹ̀‐èdè Yorùbá, nítorí ẹ ò gbọ́dọ̀ fààyè gbà wọ́n mọ́. Èyí tó ṣe ní orílẹ̀ wa ó ti tó gẹ́ẹ́. Ẹ má jẹ́ gbàgbé wípé ṣẹ́rí nǹkan tí wọ́n ṣe nílẹ̀ Ọ̀yọ́ yìí tí wọ́n wọlé wá kó àwọn olùkọ́ àti akẹ́kọ̀ọ́ yìí. Ṣé ẹ mọ̀ pé ṣe bẹ́ẹ̀ náà nígbà ayé Jonathan, ìgbà ayé Chibok Girls, débi pé dòní olónìí ó rá mọ́lẹ̀ ni, kò sẹ́ni tó mọ báwọn ọmọ yẹn ṣe padà jáde tán. Bẹ́ẹ̀ each each ìjọba ni àwọn wèrè Fúlàní darandaran yìí, wọ́n ní nǹkan tí wọ́n fi máa ń bà á jẹ́. Nígbà ayé Jọ̀nà bá a ṣe pariwo, ah, ìgbà ayé Jonathan dá tó, ṣùgbọ́n Boko Haram ló fi bàjẹ́. Bẹ́ẹ̀ ni Boko Haram ni wọ́n fi bàjẹ́. Tó bá ti di tẹ́nà tẹlòmíì tí ò kì í ṣe titi wọn, tí ò ṣe Fúlàní ẹgbẹ́ wọn, wọn ò ní raise anything. Bẹ́ẹ̀ tó bá ti wá di tẹ́nà ti Fúlàní ẹgbẹ́ wọn, ẹ máa rí tán máa ṣe jẹ́jẹ́jẹ́. Ẹ jẹ́ kó má di tọmọ Yorùbá, ìgbà yẹn lọ́ṣà máa gbóríṣiríṣi ìwà ìbàjẹ́ yọ. Bẹ́ẹ̀ ẹ wá rí sí i pé nígbà yẹn bàbá Tinubu sìn, ìgboro rẹ́rìn o. Bẹ́ẹ̀ ni ìgboro rẹ́rìn, nítorí wọ́n ti mọ̀ pé Yorùbá ló kàn, wọ́n ṣe wá fi ń ba ilẹ̀ Yorùbá jẹ́. Ṣùgbọ́n má fọkọ mi dàlà, àwa ọmọ Yorùbá la máa kọ́, àwa la ò ní fàyè gba òṣì. Bẹ́ẹ̀ olóyè Sunday Igboho ti jáde sọ̀rọ̀, ó ní ìwọ tó bá jẹ́ pé ó wù ẹ́ láti dáàbò bo ilẹ̀ Yorùbá ni o, wípé ó wù ẹ́, ó ní ìgboyà ẹ̀, ó lákìkanjú ẹ̀, ó ní ìtara fún ilẹ̀ Yorùbá yìí, tó o dẹ̀ fẹ́ jọ ní ìró ẹkùn security alert, bàbá ní àyè gbà ẹ́ o, àyè gbà ẹ́ free free láti wá. Eléyìí ò ṣe pé bóyá ẹ wọ́n máa gbowó fọ́ọ̀mù, wọ́n máa gbowó registration, wọ́n máa gbowó igbá. Rárá o, ọ̀fẹ́ ló bá dé. Bẹ́ẹ̀ ni ṣe mọ̀, form is not for sale, ọ̀fẹ́ òun ló bá dé. Ọmọ Adéyẹmọ ní ọ̀fẹ́ ni láti fi lè dáàbò bo ilẹ̀ wa ni. Kò kí ń ṣe nǹkan tá a kàn fẹ́ máa ṣe privately pé bóyá a kàn fẹ́ kóra wa jọ ká máa ṣiṣẹ́ fáwọn olówó.
Olóyè Sunday Igboho ní òun dá Ìrù Ẹkùn security alert sílẹ̀ láti fi dáàbò bo ilẹ̀ òun ni, láti fi gba ara wa lọ́wọ́ àwọn Fúlàní wọ̀nyí. Orin ìdí rèé o, pàápàá jùlọ láti fi dáàbò bo ara wa lọ́wọ́ àwọn olóṣèlú burúkú tí wọ́n ń lo àwọn Fúlàní. Ó tún wá ṣeé ṣe kó má jẹ́ Fúlàní nìkan ló ń lò, kó jẹ́ pé àwọn ogúnlọ́gọ̀ àwọn èèyàn ni wọ́n ń lò. Ẹ má gbàgbé bẹ́ẹ̀, Sunday Igboho tún jẹ́ kó yé wa o. Ó ní ó dá òun lójú pé àwọn olóṣèlú kan tún ti jáde, wọ́n ti kó àwọn kan jọ láti máa ṣe bí bókobòko, láti máa ṣe bí àwọn agbésùmọ̀mí nílùú Èkó. Gbogbo ọgbọ́n tọ́dẹ̀ sì tún dá ẹ, wọ́n fẹ́ fi ba ètò ìṣèjọba bàbá Tinubu jẹ́ ni, nítorí pé wọ́n mọ̀ pé Yorùbá ló wà níbẹ̀. Wọ́n dẹ̀ ti mọ̀ pé ara ò gbọ́dọ̀ rókun, ara ò gbọ́dọ̀ rẹ́dìyẹ. Tí ara bá rọ ará ìlú, tí ìlú wà lálàáfíà, wọ́n á máa kí bàbá Tinubu pé yá nìṣó níbẹ̀. Wọ́n ti mọ̀ bẹ́ẹ̀ kẹ̀dẹ̀ ní Olóyè Sunday Igboho tún bá jẹ́ kó yé wa. Fún àǹfààní èèyàn tẹ́ bá pariwo, ṣé Kìrìsìtẹ́nì ni Olóyè Sunday Igboho, ṣé mùsùlùmí ni, ṣé babaláwo ni? Ọmọ Adéyẹmọ jẹ́ kó yé wa pé onígbàgbọ́ lòun, ìyẹn Kìrìsìtẹ́nì ní òun. Ṣùgbọ́n ẹ jẹ́ ká pa tẹ̀sìn tì, nítorí òun ò jèjà ẹ̀sìn, nítorí ọmọ Adéyẹmọ fẹ́ràn gbogbo ẹ̀sìn. Ká ẹ lè mọ̀, ìyàwó kejì tí Olóyè Sunday Igboho fẹ́ mùsùlùmí ni, kódà ó tún kírun nínú ilé Olóyè Sunday Igboho. Bẹ́ẹ̀ ọmọ Adéyẹmọ ò dẹ̀ di lọ́wọ́, nítorí pé ó gbàgbọ́ wípé Ọlọ́run náà ló ń ké pè. Débi-débi pé bàbá tún rán ìyàwó ẹ̀ ní Mẹ́kà láti fi lè jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé òun ò ja ìjà ẹ̀sìn. Ohun tó ṣe kókó ni pé ká ti gbalẹ̀ wa. Lóòótọ́, ìdílé oníṣẹ̀ṣe lolóyè Sunday Igboho ti jáde o, ẹ má ṣì mí gbọ́, ṣùgbọ́n Kìrìsìtẹ́nì ni. Kódà bàbá tún jẹ́ kó yé wa pé ẹ̀ẹ̀kọ̀ọ̀kan òun máa ṣì ń lọ ṣọ́ọ̀ṣì láti lè lọ júbà f'Olódùmarè. Fún ìdí èyí, mi ò rídìí tó fi jẹ́ pé a gbọ́dọ̀ máa bára wa jàjẹ̀sìn. Mi ò rídìí tá a fi ń dù ú fún Ọlọ́run. Mi ò rídìí tá a fi sọ pé eléyìí ni Kìrìsìtẹ́nì, eléyìí ni mùsùlùmí, eléyìí ni oníṣẹ̀ṣe. Gbogbo wa ìkan náà ni wá. Èyí tó ṣe kókó ni pé ká gbára wa lọ́wọ́ àwọn agbésùmọ̀mí wọ̀nyí. Ìyẹn ló ṣe kókó. Ẹ wo bó ṣe pa àwọn ọmọ wa, ẹ wo bó ṣe ń ṣe àwọn ògo wa, ògo ọjọ́ ọ̀la. Ìyẹn ni kẹ́ ẹ jẹ́ ká gbà. Sòfà tó ti jẹ́ pé orílẹ̀-èdè Yorùbá la wà, ẹ jẹ́ ká fẹ̀sìn lẹ̀, ká fèsì àwọn tó ń gba ilẹ̀ wa. Ìyẹn ní kókó bẹ̀, ká fi fèsì àwọn tí ò fẹ́ jẹ́ kí òmìnira àti àlàáfíà dé bálẹ̀ wa. Fún ìdí èyí, Olóyè Sunday jẹ́ kó yé wa pé Irú Ẹkùn security alert tóun dálẹ̀, ọ̀fẹ́ ló bá dé. Ìwọ tó bá wù ló lè gborí wá. Débi-débi pé ìjọba gan wọ́n dá sí i. Bá a bá ṣe ń bá a lọ tí ó dẹ̀ sì ń dùn lọ bẹ́ẹ̀, ìjọba ó possible kí wọ́n bá wa dá sí i. Ìyẹn ní ẹlẹ́ẹ̀kejì tó tún wà ń bẹ̀ ni wípé ọmọ Adéyẹmọ ti jẹ́ kó yé wa pé òun ò ní ṣe nǹkan kan ní kọ̀kọ̀, gbogbo ẹ̀ lòun máa gbé síta kí gbogbo ayé lè rí bó ṣe ń lọ. Kò sáwo kan láwo ẹ̀pà, bójúbójú ló wà ń bẹ̀. Ó ní òun ò ní ṣe kan ní kọ̀kọ̀ o, òun máa jẹ́ kí àwọn èèyàn rí bóun ṣe ń ṣe é. Kódà táwọn bá fẹ́ wọnú igbó lọ, state by state ní Ìrù Ẹkùn wà o. Kò ṣe pé bóyá state kan, gbogbo state by state ni. Ibi tó o bá fẹ́ wọ̀ ni kò sọ, wọ́n á mú ẹ sí ọ̀dọ̀ ọ̀gá tó bá wà ń bẹ̀. Olóyè Sunday Igboho tún jẹ́ kó wá pé òun nìkan, òun lòun máa máa direct, òun lòun máa máa wọgbó pẹ̀lú àwọn èèyàn òun láti fi fish out àwọn agbésùmọ̀mí wọ̀nyí. Kò ṣe pé bóyá òun máa fi iṣẹ́ ẹ̀rán èèyàn. Fún ìdí èyí, ẹ má rò bóyá ọmọ Adéyẹmọ ti sinmi, ó ti sùn. Kò sùn, bàbá múra tán de àwọn agbésùmọ̀mí wọ̀nyí ni. Tó àrírí jù báyìí lọ lórí ètò wa o, Anjọ̀nú Ọmọ TV. Ẹ bá wa like, ẹ share, ẹ subscribe, ẹ gbọ́ wọlé, ẹ tẹ̀ sójú ẹ̀ láfi kiri pé God bless Oòduà Nation. Òmìnira ilẹ̀ èdè Yorùbá ló jẹ wá lógún. Ó dàbọ̀.